Fílípì orí 3 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 21. Ní àkótán ará, ẹ máa yọ̀ nínú Olúwa. Kì í ṣe ìnira fún mi láti kọ̀wé ohun kan náà sí yín, ṣùgbọ́n fún yín ó jẹ́ àìléwu. Ẹ kíyèsára lọ́dọ̀ àwọn ajá, ẹ kíyèsára lọ́dọ̀ àwọn oníṣẹ́ búburú, ẹ kíyèsára lọ́dọ̀ àwọn onílà. Nítorí àwa ni onílà tí ń sin Ọlọ́run nípa ti ẹ̀mí. Àwa sì ń ṣògo nínú Kristi Jésù, àwa kò sì ní ìgbẹ́kẹ̀lé nínú ẹran ara. Bí èmi tìkára mi tilẹ̀ ní ìgbẹ́kẹ̀lé nínú ara, bí ẹnikẹ́ni bá rò pé òun ní ìgbẹ́kẹ̀lé nínú ara, tèmi tilẹ̀ jù. Ẹni tí a kọ nílà ní ijọ́ kẹjọ, láti inú kùkùté Ísírẹ́lì wá, láti inú ẹ̀yà Bẹ́ńjámínì, Hébérù láti inú Hébérù wá, ní ti òfin Farisí li èmi. Ní ti ìtara èmi ṣe inúnibíni sí ìjọ, ní ti òdodo tí ó wà nínú òfin mo jẹ́ aláìlẹ́gàn. Ṣùgbọ́n ohunkóhun tí ó ti jásí èrè fún mi, àwọn ni mo ti kà sí òfo nítorí Kristi. Nítòótọ́ láìṣe àní-àní mo sì ka ohun gbogbo sí òfò nítorí ìtayọ ìmọ̀ Kristi Jésù Olúwa mi. Nítorí ẹni tí mo ti ṣòfò ohun gbogbo, mo sì ka wọ́n sí ìgbẹ́ kí èmi kí ó lè jèrè Kristi. Kí a lè bá mi nínú rẹ̀ li àìní òdodo li èmi tìkára mi tí ó ti inú òfin wá, ṣùgbọ́n èyí tí ó ti inú ìgbàgbọ́ wá nínú Kristi, òdodo ti Ọlọ́run nípasẹ̀ ìgbàgbọ́. Kí èmi kí ó lè mọ̀ àti agbára àjíǹde rẹ̀, àti alábápín nínú ìyà rẹ̀, nígbà tí mo bá faramọ́ ikú rẹ̀. Bí ó lè ṣe kí èmi kí ó lè dé ibi àjíǹde àwọn òkú. Kì í ṣe pé ọwọ́ mi ti tẹ̀ ẹ́ ná, tàbí mo ti di pípé, ṣùgbọ́n èmi ń lépa nṣó, bí ọwọ́ mi yóò lè tẹ èrè náà, nítorí èyí tí a ti dì mí mú pẹ̀lú láti ọ̀dọ̀ Kristi Jésù Olúwa. Ará, èmi kò ka ara mi sí ẹni tí ọwọ́ rẹ̀ ti tẹ̀ ẹ́ ná, ṣùgbọ́n ohun kan yìí ni èmi ń ṣe, èmi ń gbàgbé àwọn nǹkan tí ó wà lẹ́yìn, mo sì ń nàgà wo àwọn nǹkan tí ó wà níwájú. Èmi ń lépa láti dé òpin eré ìje nì fún èrè ìpè gíga Ọlọ́run nínú Kristi Jésù. Nítorí náà, ẹ jẹ́ kí iye àwa tí í ṣe ẹni pípé ní èrò yìí. Bí ẹ̀yin bá sì ní èrò mìíràn nínú ohunkóhun, èyí náà pẹ̀lú ni Ọlọ́run yóò fi hàn yín. Kìkì pé ibi tí a ti dé ná, ẹ jẹ́ kí a máa rìn lí ojú ọ̀nà kan náà, kí a ní èrò kan náà. Ará, ẹ jùmọ̀ ṣe àfarawé mi, ẹ sì ṣe àkíyèsí àwọn tí ń rìn bẹ́ẹ̀, àní bí ẹ ti ní wà fún àpẹẹrẹ. Nítorí ọ̀pọ̀lọpọ̀ ní ń rìn nípasẹ̀ àwọn ẹni tí mo ti ń wí fún yín nígbàkúgbà, àní tí mo sì ń sọkún bí mo ti ń wí fún yín nísinsìnyí pé ọ̀tá àgbélébùú Kristi ni wọ́n. Ìgbẹ̀yìn ẹni tí ń ṣe ìparun, ikún ẹni tí ń ṣe Ọlọ́run wọn, àti ògo ẹni tí ó wà nínú ìtìjú wọn, àwọn ẹni tí ń tọ́jú ohun ayé. Nítorí ìlú ìbílẹ̀ wa ń bẹ lí ọ̀run, láti ibi tí àwa pẹ̀lú gbé ń fojúsọ́nà fún Olùgbàlà Jésù Kristi Olúwa, ẹni tí yóò sọ ara ìrẹ̀lẹ̀ wa di ọ̀tun kí ó lè bá ara ògo rẹ̀ mu, gẹ́gẹ́ bí iṣẹ́ agbára nípasẹ̀ èyí tí òun lè fi tẹ orí ohun gbogbo ba fún ara rẹ̀.